Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọjọ́yìn Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Èrò rẹpẹtẹ padà lẹ́yìn Fọlárìn, wọ́n ní Mákindé làwọn máa bá lọ. Oyètọ́lá dúpẹ́ pé Tinubu wọlé ààrẹ, ó lóun máa padà sí ipò gómìnà láìpẹ́. Ó mà ṣe ò, Fádèyí Olóró ní tíátà ti kú o. Nǹkan kò ṣẹnu fún olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórúkọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Sẹ́nitọ́ Teslim Fọlárìn lágbo òṣèlú pẹ̀lú bí díẹ̀ nínú àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún kan ṣe padà lẹ́yìn ẹ̀, tí wọ́n sì pinnu láti ṣàtìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé nínú ìdìbò òpin ọ̀sẹ̀ yìí kí ọkùnrin náà lè wọlé ìdìbò láti ṣe sáà kejì nílé ìjọba. Àwọn èèyàn ọ̀hún tí wọ́n fi 8 dín ní 380 ni wọ́n jẹ́ ẹgbẹ́ alátìlẹyìn fún ààrẹ tí aráàlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lẹ́kùn gúúsù orílẹ̀-èdè yìí. Nígbà tí wọ́n ń ṣe àbẹ̀wò sí ọ́fíìsì Amòfin Adébáyọ̀ Lawal tí í ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí, ẹgbẹ́ ọ̀hún sọ pé nítorí àṣeyọrí ńlá tí ìjọba Ṣèyí Mákindé ṣe làwọn ṣe pinnu láti ṣàtìlẹ́yìn fún kó lè tẹ̀síwájú nínú iṣẹ́ rere náà ní sáà kejì. Olùdarí ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Adébáyọ̀ àti Ọ̀gbẹ́ni Emmanuel Adésànyà tí í ṣe olùpolongo ìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n pinnu láti rí dájú pé gómìnà Mákindé wọlé ìdìbò fún sáà kejì nílé ìjọba nítorí pé ó wà lára àwọn gómìnà tó ṣe dáadáa jùlọ láàrin ọdún 2019 sásìkò yìí. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wá lu àwọn ẹgbẹ́ náà lọ́gọ̀ọ́ ẹnu fún ìpinnu wọn láti gbárùkù ti gómìnà Mákindé láti wọlé ìbò fún sáà kejì. Ó wá ṣèlérí pé ìjọba Mákindé yóò túbọ̀ máa sa ipá wọn láti rí i pé ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀yọ́ ju bó ṣe wà lọ. Yorùbá bọ̀ wọ́n lọ́rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létè. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àná tí wọ́n fìbò rọ̀ lóyè lọ́dún tó kọjá, Adégbóyèga Oyètọ́lá sọ pé òun kò fọ̀rọ̀ sọ́bẹ̀ wọn sọ nítorí ohun tó dá òun lójú gbangba ni pé òun máa tó padà sí ipò gómìnà ìpínlẹ̀ náà láìpẹ́ láì jìnnà. Oyètọ́lá sọ̀rọ̀ ìdánilójú yìí lásìkò tó ń dúpẹ́ lọ́wọ́ alátìlẹyìn rẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Ọ̀ṣun àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n wá fi ìjókòó pọ́n lé fún ayẹyẹ ìrántí ọdún 12 àti àdúrà àkànṣe fún màmá rẹ̀, olóògbé Alhaja Wulematu Oyètọ́lá. Ìlú abínibí rẹ̀ Rágbìjì ní ìjọba ìbílẹ̀ Borípẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láyẹyẹ náà ti wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá. Àmọ́ nínú ọ̀rọ̀ ìmọrírì ṣókí kan tó sọ lọ́jọ́ Ajé Monde ọjọ́ 6 oṣù kẹta yìí, Adégbóyèga Isiaka Oyètọ́lá sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún àwọn iṣẹ́ ìyanu rẹ̀ láyé wa. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láṣeyọrí. A sì dúpẹ́ àtọpẹ́dá lọ́wọ́ àwọn èèyàn wa tí wọ́n ṣàtìlẹ́yìn fún, tí wọ́n dúró tì í. A fẹ́ gbogbo yín mọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC nìkan ló lè fún wa ní àṣeyọrí. Ọlọ́run ló gbé ẹgbẹ́ yìí kalẹ̀ fún wa. Ibẹ̀ nìkan ni oore àti àǹfààní wà. Ẹ dákun, ẹ dìbò fún APC níbi gbogbo. Tó bá jẹ́ lóòótọ́ la fẹ́ jẹ mùdùmúdù ìjọba àpapọ̀, ẹ jọ̀ọ́ ẹ dìbò fún àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. Àwọn tẹ́ ẹ bá yàn ni wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú wa nígbà tá a bá padà sórí àlééfà, torí ó dá wa lójú pé a máa padà sí ipò wa láìpẹ́. A ò gbàgbọ́ nínú àwọn nǹkan míì lẹ́yìn àdúrà, ohun táwa gbọ́njú mọ́ nìyẹn. Ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà ká lè lẹ́nu ọpẹ́ sọ́lọ́run ní ìgbẹ̀yìn, gẹ́gẹ́ bó ṣe sọ. Ẹ ó rántí pé Adémọ́lá Adélékè ni wọ́n kéde pé ó jáwé olúborí nínú ìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó kọjá, tó sì fi ẹ̀yìn Oyètọ́lá àtàwọn olùdíje yòókù jọlẹ̀. Láti oṣù kọkànlá ọdún náà ni wọ́n ti búra fún un tó sì ń ṣe àkóso, àmọ́ láìpẹ́ yìí ni ìgbìmọ̀ ìgbẹ́jọ́ tó ń gba awuyewuye tó súyọ nínú ìbò parí ìgbẹ́jọ́ wọn, tí wọ́n sì gbé ìdájọ́ kalẹ̀ pé Oyètọ́lá ló yẹ kó wà ní ipò. Wọn lóun ní ìbò rẹ̀ gbé wọn jù nígbà tí wọ́n ṣàtúnṣe àwọn màgòmágó kan tó wọ́n ló wáyé láwọn agbègbè ìdìbò kan. Àmọ́ lẹ́yẹ òṣọ́kà ní Adeleke ti pẹjọ́ kòtẹ́milọ́rùn, ibẹ̀ sì lẹ́jọ́ náà dé dúró títí di àsìkò yìí. Gbajúgbajà ìràwọ̀ òṣèré tíátà ilé wa ní Òjó Arówóṣafẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Fádèyí Olóró ti jáde láyé. Ọkùnrin náà mí èémí ìkẹyìn ní ilé rẹ̀ tó wà lẹ́yìn oko Ọbásanjọ́, ìyẹn Ọbásanjọ́ Farms, ní ìlú Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ọ̀kan nínú àwọn tó ń ṣe ìtọ́jú gbajúmọ̀ ní tíátà yìí ló lọ ṣàbẹ̀wò sí i lóru ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ keje oṣù kẹta ọdún yìí, gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ láti mọ ipò tí ìlera bàbá náà wà kó tó máa bá tirẹ̀ lọ. Àmọ́ nígbà tó dé ilé náà, títì pa ni ilẹ̀kùn wà, kò sì jọ pé bàbá náà ti jáde bọ́ síta láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun yìí. Ọkùnrin sọ fáwọn oníròyìn pé òun pe bàbá gẹ́gẹ́ bóun ṣe máa ń pè wọ́n, tí wọ́n sì máa ń dá òun lóhùn, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí òun kò gbúròó kan. Òun lòun kànlẹ̀kùn títí títí, síbẹ̀ ẹnikẹ́ni kò fèsì. Èyí ló mú kára fu òun pé irú oorun àsùnwọra wo ni Fádèyí sùn yìí. Ló bá lọ ké sí ọmọ bàbá náà àti ọkọ rẹ̀ nílé tiwọn tó wà lágbègbè náà tí kò jìn síbi tí Fádèyí ń gbé, ní gbogbo wọn bá jọ dà lọ síbẹ̀. Nígbà tí wọ́n gbálẹ̀kùn títí tẹ́nìkẹ́ni kò fèsì ni wọ́n ní láti já ilẹ̀kùn, wọ́n sì bá Òjó Arówóṣafẹ́ lórí ibùsùn rẹ̀. Àmọ́ kì í ṣe oorun ló ń sùn, àkùkọ ti kọ lẹ́yìn ọmọkùnrin ni. Wọ́n gbé lọ sílé ìwòsàn ìjọba tó wà ní Ọ̀tà, ibẹ̀ ní dókítà ti fìdí rẹ̀ múlẹ̀ pé Fádèyí Olóró ti kú. Ṣá wọ́n ti gbé òkú rẹ̀ lọ sílé ìgbókùúsí mọ́ṣúárì Omega ní Sango. Wọ́n láwọn mọ̀lẹ́bí rẹ̀ máa kéde bí ètò ìsìnkú rẹ̀ ló ṣe lọ láìpẹ́.
Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó oníròyìn náà. Èrò rẹpẹtẹ padà lẹ́yìn Fọlárìn, wọ́n ní Mákindé làwọn máa bá lọ. Oyètọ́lá dúpẹ́ pé Tinubu wọlé ààrẹ, ó lóun máa padà sí ipò gómìnà láìpẹ́. Ó mà ṣe o, Fádèyí olóró onítíátà ti kú o. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Ọdún Ayọ̀ Adélérè.